Ẹ wo bá ṣe ń da gbogbo òlúrù torí pé lẹ́ni ẹ̀ ń wá owó kiri. Àìmọye ọmọ ló ti sọ ìyá rẹ̀ bàbá rẹ̀ di ẹlẹ́bọ, kó má débi tí wọ́n ti máa yọ àdá tira wọn lókù báyìí. Àmọ́ wọ́n ti bá a débi kan nígbà tó ń bá sọ fún pé ìkúnlẹ̀ ò dáa, tó wá dọ́dọ̀ ọba lọ́nà tó bá bẹ̀rẹ̀ sí ní ìkúnlẹ̀, ó sì ti sẹ́pẹ̀, ó sì sọ pé lọ́lọ́run ní gbẹ̀sìn lọ́wọ́ ẹni tí ó bá kúnlẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Ó sì dọ́dọ̀ ọba lọ́rọ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀dá ọlọ́mọ, ó sọ fún ẹ̀ pé fọ́tò ò dáa. Ọwọ́ débi tí wọ́n ti fún ọ ní owó dọ́làsì, ọwọ́ àyà fọ́tò, ọwọ́ tó tó wájú fọ́tò parapara, wọ́n yà ọ́. Àmọ́ àwọn tó ti sọ fún pé ní yóò dáńkọ́. Mo lè sọ fún mi ní gbogbo ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, àti Saudi náà ní 90% gbogbo kí yìí, àti Saudi ló ti wá. Kò sí tó ń jẹ́ Salafi 1990, blackmail ni. Àfa làwa àwárínú àríta àròdè, àmọ́bi títí ń bọ̀ wá, àmọ́bi tí wàhálà yìí kó tó débi tó dé yìí láti ń pariwo rẹ̀ fún yín. Ẹ wà dé, ẹni lágbájá kèfèrí ni, tamado kèfèrí ni, eléyìí kò sí lọ́hùn sí. Ntẹ̀yìn wá fi wá mọ ẹni tí ó wà lójú ọ̀nà, òun ní irùngbọ̀n, òun ní ṣòkòtò. Ẹ dìde, kẹ́ ẹ máa ṣe campaign, kẹ́ ẹ máa ṣe lecture lórí ọmọ tí ó mọ pàtàkì òbí ẹ̀. Nígbà tó wá jọ já wọn lọ́wọ́ nísìnyí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbàgbé rárá o, ẹ lápẹ̀lẹ́ mọ́ o, ẹ sàkúlẹ̀ àwọn yẹn, ìmúlẹ̀ mi kí àwọn yẹn síbẹ̀ náà lẹ́sìn wá sí pé ká máa fi mú kí èèyàn. Wọ́n ti wá dá àwọn asa ọmọ kalẹ̀ sínú society. Wọ́n tún láti máa gbọ́ yà pé ní ẹ̀yin òbí, tẹ́ bá mú àwọn ọmọ wá sílé kéwu wa, tẹ́ bá dé tó bá kúnlẹ̀ fún yín mọ́, àwọn làwọn sọ fún wọn yín pé ní ká má kúnlẹ̀ fún yín mọ́ o, kò sínú ẹ̀sìn. Torí pé lẹ́nìkan ó bú ànábì, wọ́n ní ẹ mú ẹ lọ pa. A sì rí àwọn èèyàn lójú ọlá ayé ànábì náà tó wà ní Madina tó lóun ò ṣe Ìsìlámù mọ́. Ànábì ò pàṣẹ pé ní ẹ lọ mú un kẹ́ ẹ pa. Nígbà tá a bá ń béèrè lọ́wọ́ ara wa pé ní ẹ lánàbì sọ wípé man baddala dinahu, man baddala dinahu faqtuluhu, ẹni ó bá change ẹ̀sìn rẹ̀ ẹ pa. Ń ṣe Islam, ó wá di lọ́la ó lóun ò ṣe Islam mọ́. Ẹ lánàbì sọ wípé wọ́n fi tì sí ànábì lọ́dọ̀ wípé ní ẹni tó bá change ẹ̀sìn rẹ̀ ó ẹ pa. A sì sọ, a sì mà, a sì rí nínú àdínsì, a sì rí nínú Al-Qur'an pé ní ànábì tí ànábì sallallahu alaihi wasallam tọ́lọ́ ránṣẹ́, ma yantiku anil hawa in huwa illa wahyu yuha. Ànábì ò ní sọ ìfẹ́ inú rẹ̀, nítorí bá ní ó sọ ní ó sọ. Àwa rí nínú Al-Qur'an tó sọ fún wa wípé ní la ikraha fi ddin, there is no compulsion in religion. Kò sí túláàsì nínú ẹ̀sìn, kò sí kẹ mọ́ ẹ wa ma alayna illa al-balagul mubin lasta alayhi bi musaytir. A ní ọmọ ẹ̀tọ́ pínpín àwọn èèyàn káàkiri, ẹ̀ kí ni wọ́n jẹ, ẹ̀ bóun náà ṣe gbàgbé wọn, ẹ̀ bóun náà ṣe kínú wọn, ẹ̀ bóun náà ṣe sàbàlá wọn, kọ́ ọmọ wa tàtàrà rẹ̀ pé eléyìí ò sàbàlá dáadáa, eléyìí ò kínú dáadáa, eléyìí ò gbàgbé dáadáa, ọmọ náà ni ọ́, ọmọ náà ni ọ́, ọmọ náà ni ọ́. Àà, ṣàlàyé ẹ̀sìn fún wọn ni, jẹ́ kí wọ́n kí bí wọ́n bá ṣe ń bọ́ ọyé sí, wá fi mí lèmi ní gba ẹ̀sìn lọ́wọ́ gbogbo yín pátápátá. Tabawari táwọn èèyàn kan bìlífì pé láwọn nígbàgbọ́, àwọn ní ìmánì, àwọn bẹ̀rù Ọlọ́run jà Nábì lọ. Káwá béèrè tán sọ wípé ní torí pé lẹ́nìkan ó bú ànábì, wọ́n ní ẹ mú ẹ lọ pa. A sì rí àwọn èèyàn lójú ọlẹ́ ayé ànábì náà tó wà ní Madina tó lóun ò ṣe Ìsìlámù mọ́. Ànábì ò pàṣẹ pé ní ẹ lọ mú un kẹ́ ẹ pa. Àyìnbá máa ka ìtàn ànábì, ó jẹ́ kí wọ́n máa ta ẹ̀sìn Ìsìlámù fún wa. Àwa náà wá ń gbà lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n ṣe rí. Òun ló wá ń bí oríṣiríṣi fọ́ọ́dọ́, àwọn ariwo káàkiri. Eléyìí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Kùránì ti wà fún wa, authentic hadith, authentic hadith ni mo sọ o, authentic hadith. Ìtàn pẹ̀lú authentic hadith ni pé ní kìí ṣe hadith tí ó lọ lọ́tọ̀ tí Kùránì ó lọ lọ́tọ̀ o. Tí hadith bá ti lọ lọ́tọ̀ tí Kùránì lọ lọ́tọ̀, ẹ mọ̀ pé irú hadith yẹn ṣe authentic. Gbólóhùn tí mo lè sọnù fún lay person, tẹ́ bá nínú hadith pé ní ẹni tó bá change sí ní ẹ pa, tá a sì nínú Kùránì pé ní lẹ́sítà lẹ́yìn bí Musa ìtìrì àyídàkọ́. Tẹ́ bá nínú hadith pé ní ẹni tí ó bá ṣe mùsùlùmí ẹ gbógun tì í, tá a sì rí pé Ànábì sallallahu alaihi wasallam kò gbógun ti àwọn tí èsè mùsùlùmí nítorí pé ní wọn ò gba ẹ̀sìn, kìí ṣe torí ẹ̀sìn lànàbì fi ja ogun rẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ Islam, ẹ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí ni. Rárá, kò rí bẹ́ẹ̀. Let everybody. Wàhálà táwa kó sí ní Nàìjíríà nílẹ̀ Yorùbá lè ní wàhálà àwa la mọ̀nà jù, àwa ni àwa lójú ọ̀nà, gbogbo ẹ̀yin tó kù ẹ̀ sí lójú ọ̀nà, ẹ̀ ṣe mùsùlùmí. Tá ń sọ fún wọn yí pé láwọn ni wọ́n mọ̀nà jù. Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe tó yàtọ̀ síṣẹ́ tí àwọn bàbá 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 wọn ń ṣe? Kí ni tuntun tí wọ́n gbé dé nínú ẹ̀sìn? Kò sí. In tí wọ́n gbé dé tó jẹ́ tuntun ó ní wípé ní wọ́n mú mùsùlùmí kúrò ní mọ́sálásí, wọ́n ń jù náà, wọ́n ń sọ di Kírísítẹ́nì. Ṣé sunna alẹ́ Muhammad yẹn? Gbogbo wọ́n sì mú un dé pé ní gbogbo tí èsì ọ̀ràn yẹn, wọ́n sọ dọ̀ràn yẹn. Gbogbo tí ò sí nínú òpó ẹ̀sìn, wọ́n sọ dòpó ẹ̀sìn. Wọ́n fi òpó ẹ̀sìn Islamu, wọ́n sọ di mẹ́fà instead of márùn-ún.
Instead of márùn, wọ́n sọ di mẹ́fà. Ànábì sallallahu alaihi wasallam ó ní ọmọ ó gbọ́dọ̀ jẹ́ ṣe dáadáa sáwọn òbí ẹ̀. Ọmọ tí ó bá ṣe dáadáa sáwọn òbí rẹ̀ kò ní rójú rere mi Ọlọ́run Ọba. Àwọn wá dé, wọ́n wá ń sọ fún wa wípé ní wọ́n tún láti máa gbọ́yà wípé ní ẹ̀yin òbí, tẹ́ bá mú àwọn ọmọ wá sílé kéwu wa, tẹ́ bá dé tó bá kúnlẹ̀ fún yín mọ́, àwọn làwọn sọ fún wa wípé ní tẹ́ bá kúnlẹ̀ fún yín mọ́ o, kò sínú ẹ̀sìn. Táwọn ọmọ yẹn ò bá tẹ̀ fún yín mọ́, àwọn làwọn sọ fún tẹ̀ fún yín mọ́ o, kò sínú ẹ̀sìn. Inú ẹ̀sìn wo ni ò sí? Ká béèrè lọ́wọ́ wọn, torí ẹ̀sìn ti pọ̀ nísìnyí o. Ẹlòmíì lè jẹ́ mùsùlùmí tí ó máa sọ gbéra ẹ̀ mùsùlùmí, ẹ̀sìn tí ń ṣe èyí máa dákọ̀ fún yín pé ní àwọn ẹ̀sìn wọ́n ti ní ẹ̀sìn oríkèéríkèéríkèéríkèé sí. Àmọ́ dápẹ́ Ìsìláàmù tọ́lọ́run fi rán Muhammad ni kí ọmọ ní tẹríba fóbi ẹ̀, odidi ẹ̀sìn ni, inú ẹ̀sìn ló wà. Àṣà aṣọ fún àjẹ́ pé àṣà àwọn tí ànábì rán lọ sí Abáṣà tí wọ́n dé, tí wọ́n fẹ́ máa lọ lé kọ́pì àsìgbọ́, ibi tí ọ̀rọ̀ ti dàrú mọ́ wọn lọ́wọ́ òun ni mo fẹ́ mú jáde yìí. Òun ni pé àwọn àsákífà, àwọn pásítọ̀, àwọn olórí sẹ́mọ̀ pé Abáṣà ti rí 60 síwájú, wọ́n ti ní Abáṣà ní Ethiopia, wọ́n ní àwọn culture tó rich. Kódà nínú àkọọ́lẹ̀ wọ́n fi yá pé ní Rukaya ọmọ ànábì, òun pẹ̀lú ọkọ rẹ̀, wọ́n lọ gbé Abáṣà ní Ethiopia fọ́dún 10. Ìtàn fi yé wa yí pé ní ìgbà tí wọ́n dé láti Abáṣà, àwọn sàábà tí wọ́n lọ sí Abáṣà, tí wọ́n dé padà sí Madina, nígbà tí wọ́n dé, wọ́n rí àwọn pé ní àwọn sàpẹ́kọ̀ sí Islam ní Abáṣà, kìí ṣe Islam ní àwọn sàábẹ̀ wọn, wọ́n gbé ẹ̀sìn wọn sá ni, kìí pé wọ́n polongo ẹ̀sìn lọ, wọ́n gbé ẹ̀sìn wọn sá kán bá pa wọn ní Mẹ́kà. Ìgbà tí wọ́n wá débẹ̀, wọ́n wá rí pé ní ẹ̀yìn wọn yìí tún lu ọlá àpẹẹrẹ tí wọ́n ń ṣe fún àwọn ọba wọn, àwọn ọlọ́lá wọn ní pé ní táwọn àlejò bá ti wọlé, tí wọ́n bá fẹ́ kí àwọn ọba wọn, wọ́n wá gbangba wa yìí, gbangba wájú yìí, bí ìgbà tẹ́yà tá a sùjúdù síwájú Ọlọ́run, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sùjúdù síwájú àwọn ọba wọn. Àwọn náà wá dé, wọ́n sì wá rà nẹ́bí, wọ́n wá sùjúdù síwájú rẹ̀. Ànábì àgbẹ̀ ewé lẹ́yìn tẹ́ẹ̀ tó ń ṣe yọ́nà. Nígbà tá a dé Abáṣà, àwọn èèyàn ńláńlá abẹ, a rí bí wọ́n ṣe ń pọ́n wọlé. Gbangba wájú yìí ni wọ́n máa ń dàbolẹ̀, wọ́n máa ń ṣe sùjúdù. Ìyàtọ̀ ń bẹ láàrin sùjúdù, tá a bá forí kalẹ̀, bọ́ọ̀lù àti máa forí kalẹ̀ jàmá, tá a bá forí kalẹ̀, ibo ni máa fi ibo la máa fi kalẹ̀? Gbangba wájú. Tá a bá rùkú, rùkú wa, ọwọ́ wa máa kalẹ̀, tí bá máa bẹ̀rẹ̀ ni àbẹ̀kọ́? Ṣé yàtọ̀ sí láàrin sùjúdù àti rùkú? Ìyàtọ̀ mẹ́mẹ́, ìyàtọ̀ méjèèjì tí ń bẹ ń bẹ wọn ti wá da gbogbo ẹ̀rú papọ̀. Gbogbo àwọn tí wọ́n mọ̀ mú àdíìsì wípé ní kí ọmọ má tẹríba fún àwọn òbí rẹ̀ mọ́, òun náà ní àdíìsì yìí. Ṣé káwá bẹ̀ lọ ara, ṣé ọmọ wa máa ń forí kalẹ̀ fún wa ní àbí máa ń kúnlẹ̀ fún wa? Ṣé yàtọ̀ sí láàrin ìkúnlẹ̀ àti ìforíkalẹ̀? Ṣé yàtọ̀ sí láàrin ẹni tá a fẹ́ jọ́sìn fún àtẹni tá a fẹ́ pẹ́ntà pẹ́lẹ́ fún? Ní Umar àti Abubakar wọ́n jà, àbí Umar ṣẹ̀ Ànábì Muhammad. Ànábì wa, ojú ànábì wa pọ́n. Umar wa rí i pé ah, ojú ànábì tó pọ́n yìí, ọ̀rọ̀ ní tó mo sọ yìí kò go well pẹ̀lú ànábì, àmọ́ ó ti fẹ́ bí ànábì nù. Lẹ́sẹ̀ kan náà, ẹni tẹ́ bá ń bá gbé ẹ ti mọ̀ sí ẹ. Lẹ́sẹ̀ kan náà ni Umaru bá ló bá di, Umaru bá kúnlẹ̀, ó wá di ànábì lẹ́sẹ̀ mú. Àwọn ìyá wa, àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, tí ọmọ èké bá ṣẹ̀ wọ́n, tí ọmọ èké bá fẹ́ lọ lè túbá, ibo lọmọ èké máa dì mú? Àwa di ẹsẹ̀ mú. Ọ̀rọ̀ tí mo sọ yìí wà nínú àdìsí, ẹ̀yin náà lọ gọ́gù rẹ̀, bẹ́ẹ̀ bá lábàá dẹ́bi lọ rẹ̀, ẹ gọ́gù rẹ̀. Ó wá di ẹsẹ̀ rẹ̀ mú. Tí ọmọ bá wá di ẹsẹ̀ mú, kí ni ọmọ sọ? Tí a pé orí ìkúnlẹ̀ náà ni ó wà tó fi dẹsẹ̀ mú, àbí orí ìnàró lè yóò fi dẹsẹ̀ mú? Yóò máa pè ní ẹ foríjì mi, ẹ foríjì mi. Umar wá di ẹsẹ̀ ànábì mi, wá sọ pé ní raditu billahi rabban wa bil islami dinan. Ó ń sọ láti lè fi reaffirm, reconfirm pé náà ìtí mo sọ yẹn, ìtí mo ṣe yẹn, kí ṣe pé bóyá mo fi yẹ̀gẹ̀rẹ̀ lórí nítorí ọkọ wa o, ìkú lẹ́yìn ìkú lórí Islam o, Islam ni mo yẹnu sí o, ìdẹ́ náà mo yẹnu sí gẹ́gẹ́ bí ànábì o. Ẹ dákun, níbo la ti wá? Ẹ rí báwọn wọ́n ti wá ya, wọ́n ti wá dá àwọn asa ọmọ kalẹ̀ sínú society. Sáà ànábì la fi lẹ́yìn jọ, ànábì la ní àwọn sàábẹ̀ rẹ̀ sẹ̀ yìí tí wọ́n di lẹ́sẹ̀ mú. Àwọn sàábà ànábì sallallahu alaihi wasallam, tó bá fẹ́ kí àwọn ìyá wọn, wọ́n máa ń kíìsì ẹsẹ̀ wọn ni. Àṣà tí wọ́n ní pé ká kíìsì ẹsẹ̀ òbí ẹ̀, torí pé ní ẹni ńláńlá ni níwájú wọn. Ẹni tí ó kíìsì ẹsẹ̀ èèyàn, ṣé lórí ìdúró níwà tó ti kíìsì ẹsẹ̀? Ábà ẹ̀rí fídíò tí ń lọ káàkiri, tí ń lọ káàkiri, tí ń já káàkiri nípa sọ́jà alárúbáwá kan tó jáde láti inú mọ́sálásí, tó rí bàbá rẹ̀, tó fẹ́ pàdé bàbá rẹ̀, tó gbé báàgì, tó wá gbé báàgì rẹ̀ kalẹ̀, tó wá kíìsì bàbá rẹ̀ lókè, tó wá ó wá kúnlẹ̀ báyìí, ó wá kíìsì ẹsẹ̀ bàbá rẹ̀. Àṣà wọn nìyẹn. Ẹ wá dé pẹ̀lú àwọn ẹ wo bá ṣe ń da gbogbo òlúrù torí pé lẹ́ni ẹ̀ ń wá owó kiri. Àwọn Wọ́n ń pè kíní kan ní sáwà ní Saudi. Mo lè sọ fún mi ní gbogbo ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, àti Saudi náà ní 90% gbogbo kíní yìí, àti Saudi ló ti wá, àti Saudi ló ti wá. In 1960 to in 1980, ó ní àwọn movement tó dìde ńgbà náà. Láti in 1990, another movement míì náà tó dìde tó counter àwọn movement tó dìde láti 1960 to 1980. Bẹ́ẹ̀ bá tẹ́ ń dá ṣe fún ara yín, kò bá dà. Ẹ wà dé, ẹni lágbájá kèfèrí ni, tàmàdò kèfèrí ni, eléyìí kò sí lọ́hùn sí. Ntẹ̀yìn wá fi wá mọ ẹni tí ó wà lójú ọ̀nà, òní irùngbọ̀n, òní ṣòkòtò. Ẹ dìde, kẹ́ ẹ máa ṣe campaign, kẹ́ ẹ máa ṣe lecture lórí ọmọ tí ó mọ pàtàkì òbí ẹ̀. Nígbà tó wá jọjá wọn lọ́wọ́ nísìnyí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí nípa pé rárá o, ẹ lápẹ̀lẹ́ mọ́ o, ẹ sàkúlẹ̀ àwọn yẹn, ìmúlẹ̀ mi kí àwọn yẹn síbẹ̀ náà lẹ́sìn wá sí pé ká máa fi mú kí èèyàn, wọ́n máa fi mú kí ẹ̀yin náà nísìnyí, inú wọn bàjẹ́. Kò sí tí ń jẹ́ Sálàfí 1990, blackmailing ni. Kò sí tó ń jẹ́ Sálàfí 1990, blackmailing ni. Sálàfí ni Sálàfí ń jẹ́. Àwọn tó sì gbé Sálàfí yìí rù, ẹni ó tẹ̀ revive Sálàfí yìí nínú àwọn ìwé ìtàn lóríṣiríṣiríṣiríṣiríṣi, òun náà ni Muhammad bon Abdul Wahab At-Taymi. Muhammad bon Abdul Wahab gbọ́dọ̀ bá ti wá rí gbogbo ẹni tó bá ní ìròyìn pé kó wo mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ wípé ní ẹ̀sìn rẹ̀ ò tó nǹkan, kò yẹ kó ń ba jòkólẹ̀, kò yẹ kó rìn wá sàkání òun, ẹgbà yìí pé ní ìròrí Muhammad bon Abdul Wahab ni. Kò sí bí wọ́n ṣe kọ́ ọ̀yàn ní tàwíìdì mẹ́ta lọ́kan tí ò ní rí àwọn èèyàn kan nírí wípé ní wọn ò lẹ́sìn tó àwọn ò sí nínú àtọ́ Ifatul Mansura, Firqatu Najiya, fíríkà òní Firqatu Najiya. A sì ti rí àkọọ́lẹ̀ àlẹ́ Muhammad pé tó bá dúró àsìkò kan o, ayé ó dàrú. Ẹ̀yin tẹ́ bá wà kù láyé, ẹ wá dúró ṣinṣin, ẹ wá dúró ṣinṣin pẹ̀lú àwọn Ta'ifatul Mansura. Báwo làwọn ṣe dá Ta'ifatul Mansura mọ̀? Àwọn sọ pé ní àwọn ni as-sawadul a'zam, àwọn ibi tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí bá pọ̀ sí, ibẹ̀ lèmi Ọlọ́run bá wà. Láyé lẹ́ni, ibo ni ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí fi sí? Ẹ wá imagine kó já sí pé ní sálá gbogbo ara mọ́sáàsì, mélòó ní sálá, mélòó lẹ́ni tí ń pera ẹ̀ sálàfí nínú àwọn mọ́sáàsì? Tó tí a bá jẹ́ tá bá jẹ́ pé mọ́sáàsì sálàfí ni, ẹ mọ̀ ẹ ní rẹ́ nìkan kó gẹrun gbọ́n rẹ̀ ní gbogbo oró sáfù tó wà ń kalẹ̀. Ẹ mọ̀ yí pé gbogbo ṣòkòtò báyìí yàfà ìdá nísùfù sákì ni ó mọ gbogbo mọ́sáàsì ó jẹ́. Ẹ wá imagine kí gbogbo mọ́sáàsì wá jẹ́ àṣọ onírùngbọ̀n àtọ́nítòkòtò, kí gbogbo mọ́sáàsì wá jẹ́ bẹ́ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Tó rà déhùn tọ́lọ́hùn ṣe kọ́ nìyẹn. Àdéhùn tọ́lọ́hùn ṣe ni pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ ti wà lójú ọ̀nà. Ẹni tó bá tẹ̀lé tí mo bá mú wá, ẹni tó bá tẹ̀lé tí nínú Qur'an àti tí Ànábì bá wà lórí rẹ̀, àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, nínú àwọn mọ̀ndàrú, nínú àwọn nǹkan tó ń dá wàhálà kalẹ̀ sílẹ̀ láti ìjọ́ ta ti wà nílẹ̀ ní gbogbo ayé káàkiri, a ní school of thought, mazhab. Mazhab Maliki là ń tẹ̀lé ní Nàìjíríà. Ní ọ̀pọ̀lọpọ̀ West Africa, mazhab Maliki ni. Àwọn tó ń tẹ̀lé ní Masari, wọ́n tẹ̀lé Shafi'i, wọ́n tẹ̀lé Hanbali, wọ́n tẹ̀lé Shafi'i, wọ́n tẹ̀lé Hanafi. Ó jẹ́ pé ẹ máa rí bẹ́ẹ̀ bá jẹ́ sẹ́yìn Azhar lẹ́ni, ó lè jẹ́ Shafi'i. Tí ẹ bá jẹ́ mazhab sẹ́yìn Azhar lẹ́ni, ó lè jẹ́ any school of thought ni ó jẹ́ school of thought rẹ̀. As current sẹ́yìn Azhar, mazhabi tí ó wà lórí rẹ̀ tó jẹ́ Sheikh Ahmad Tayyib, Maliki ni mazhabi rẹ̀. Ó gbọ́dọ̀ lọ lórí aláwáfúkì mazhabi Imam Malik. Ní tí ò ní jẹ́ kí nǹkan máa darú nìyẹn. Àwọn èèyàn wọ̀nyí, wọn ò nígbàgbọ́ nínú tẹ́ǹpẹ̀ ní madahib. Àwọn náà lè mú èèyàn ní àwọn Maliki, àwọn náà lè mú níbi táwọn Maliki ti mú. Pẹ̀lú àgbọ́yé wọlé fífẹ́ mú bẹ́ẹ̀? Àgbọ́yé kí ni bẹ lára lórí títí ìmọ̀ kí ni bẹ lára yín? Àwọn wọ̀nyí wọ́n súnmọ́ ànábì. Ànábì sì ní àwọn fòkáwò méje. So torí rẹ̀ ní túmọ̀ sí pé ní àwọn mùsùlùmí, ẹjọ́ kí nǹkan má bàa bàjẹ́ tán délẹ̀délẹ̀ ní Ọlọ́run máa fi mú opportunity jímọ̀ wá sí nǹkan kan wá láti máa rán àwọn èèyàn létí. Ẹlẹ́yìn tẹ́ ibi tẹ́ bá rí ọmọ yín, tọ́mọ yín bá lọ sí IFC tó dé, tó sọ pé ibẹ̀ ni wọ́n ti sọ fún kókó ọmọkùnlẹ̀, ọmọ yín sọnù lọ́nu, kò mọ̀nà, yóò padà dé, yóò bá yín tẹ́ ń ṣàdúrà nulẹ̀, ní kílẹ̀ ń ṣe yìí, ẹbọ lẹ́ ń ṣe. A sì mú yín kú wa ní ìyá òun. Àìmọye ọmọ ló ti sọ ìyá rẹ̀, bàbá rẹ̀ di ẹlẹ́bọ. Lọ́sẹ̀ tá lò kọjá yìí, ìkankan sì ṣẹlẹ̀ tán gbé wá bá mi wípé ní wọ́n fẹ́ lọ so igi, ọ̀tọ̀ lẹni tí wọ́n mú dání, àfáà rẹ̀ ló mú, àfáà tó kọ́ńkéwú ló mú dání gẹ́gẹ́ bí bàbá ọmọbìnrin. Ọmọ adélé àná wá gbé ní bàbá rẹ̀ ńkọ́ náà ìkànnì ọmọ àwọn irú ọmọ kékeré ìwà lè jẹ́ bàbá rẹ̀, ó lè bí ọ. Ẹ sáà ṣe ń tẹ́fẹ́ ṣe, kò sí ẹ ṣe ọ̀rọ̀ àwọn ẹ̀wọ̀n ẹsẹ̀ bẹ́ẹ̀ o. Bàbá rẹ̀ ńkọ́? Àwọn mushrik, ẹlẹ́bọ ní bàbá òun, ẹlẹ́bọ bó o. Bàbá rẹ̀ kírun, ń kírun, bàbá rẹ̀ gbà ń gbàwẹ̀ tó alẹ́ bàbá òun ń ṣe sáwí, ń ṣe súfí, tó bàbá rẹ̀ ṣe súfí ní bàbá rẹ̀ fi dẹ́lẹ́bọ. So torí bẹ́ẹ̀, ilé kí ó tẹ bá fẹ́ fọmọ sí, torí ẹ̀ ní àfáà làwa àwa rínú Àríta àròdè, àmọ́bi títí ń bọ̀ wá, àmọ́bi tí wọ́n láì kó tó débi tó dé yìí láti ń pariwo rẹ̀ fún yín, kó má débi tó ti máa yọ àdá tira wọn lókù báyìí. Àmọ́ wọ́n ti bá a débi kan. Nígbà tó ń bá sọ fún pé ìkúnlẹ̀ ò dáa, tó wá dọ́dọ̀ ọba lọ́nà tó bá bẹ̀rẹ̀ sí ní ìkúnlẹ̀, ó sì ti sẹ́pẹ̀, ó sì sọ pé lọ́lọ́run ní gbẹ̀sìn lọ́wọ́ ẹni tí ó bá kúnlẹ̀ fún ẹ̀dá ẹgbẹ́ rẹ̀, ó sì dọ́dọ̀ ọba àbábà lọ́rọ̀ ẹ̀sẹ̀ ẹ̀dá ọlọ́mọ. Ó ń sọ fún ẹ̀ pé fọ́tò ò dáa, ọwọ́ débi tó ti fún ọ ní owó dọ́làsì, ọwọ́ àyà fọ́tò, ọwọ́ tó wájú fọ́tò parapara, wọ́n yà ọ́. Àbọ̀ àwọn tó ti sọ fún pé níbi ní yóò dáńkọ́ lọ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ fọ́tíwá tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe, wọ́n fi ń da ìlú rú ni. Àwọn tá a jẹ́ mùsùlùmí láàárín lára problem tí ní ànígbà torí bẹ́ẹ̀. Ọlọ́run kò wọlé Ànábì Muhammad, ẹ̀sìn rẹ̀ Ọlọ́run jẹ́ yíwájú báyìí lọ sí.